Ìfihàn orí 12. Àmì ńlá kan sì hàn lí ọ̀run, obìnrin kan tí a fi oòrùn wọ̀ lí aṣọ, òṣùpá sì ń bẹ lábẹ́ ẹsẹ̀ rẹ̀, adé oníràwọ̀ 12 sì ń bẹ lí orí rẹ̀. Ó sì lóyún, ó sì kígbe ní ìrọbí, ó sì wà ní ìrora àti bímọ. Àmì mìíràn sì hàn lí ọ̀run, sì kíyèsi i, dragoni pupa ńlá kan tí ó ní orí méje àti ìwo 10 àti adé méje lí orí rẹ̀. Ìrù rẹ̀ sì wọ ìdámẹ́ta àwọn ìràwọ̀, ó sì jù wọ́n sí ilẹ̀ ayé. Dragoni náà sì dúró níwájú obìnrin náà tí ó fẹ́ bímọ, pé nígbà tí ó bá bí i, kí ó lè pa ọmọ rẹ̀ jẹ. Ó sì bí ọmọkùnrin kan tí yóò fi ọ̀pá irin ṣe àkóso gbogbo àwọn orílẹ̀-èdè. A sì gba ọmọ rẹ̀ lọ sókè sí ọ̀dọ̀ Ọlọ́run àti sí orí ìtẹ́ rẹ̀. Obìnrin náà sì sálọ sí aginjù, níbi tí a gbé ti pèsè ààyè sílẹ̀ dè é láti ọwọ́ Ọlọ́run wá, pé kí wọn kí ó máa bọ́ ọ níbẹ̀ lé 660 ọjọ́. Ogun sì ń bẹ lí ọ̀run. Míkáélì àti àwọn áńgẹ́lì rẹ̀ ń bá dragoni náà jagun. Dragoni sì jagun àti àwọn áńgẹ́lì rẹ̀, wọn kò sì lè ṣẹ́gun, bẹ́ẹ̀ ni a kò sì rí ipò wọn mọ́ lí ọ̀run. A sì lé dragoni ńlá náà jáde, ejò láéláé nì tí à ń pè ní Èṣù àti Sátánì, tí ń tan gbogbo ayé jẹ. A sì lé e jù sí ilẹ̀ ayé, a sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú rẹ̀. Mo sì gbọ́ ohùn rara lí ọ̀run ń wí pé, nígbà yìí ni ìgbàlà dé, àti agbára, àti ìjọba Ọlọ́run wa, àti ọlá ti Kristi rẹ̀, nítorí a ti lé olùfisùn àwọn arákùnrin wa jáde tí ó ń fi wọ́n sùn níwájú Ọlọ́run wa lọ́sàn-án àti lóru. Wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ Ọ̀dọ́-àgùntàn náà àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn, wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn, àní títí dé ikú. Nítorí náà, ẹ máa yọ̀, ẹ̀yin ọ̀run, àti ẹ̀yin tí ń gbé inú wọn. Ègbé ni fún ayé àti fún òkun, nítorí Èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín wá ní ìbínú ńlá, nítorí ó mọ̀ pé ìgbà kúkúrú sá li òun ní. Nígbà tí dragoni náà rí i pé a lé òun lọ sí ilẹ̀ ayé, ó ṣe inúnibíni sí obìnrin tí ó bí ọmọkùnrin náà. A sì fi apá ìyẹ́ méjì ti idì ńlá náà fún obìnrin náà, pé kí ó fò lọ sí aginjù, sí ipò rẹ̀, níbi tí a gbé bọ́ ọ fún àkókò kan, àti fún àwọn àkókò, àti fún ìdajì àkókò kúrò lọ́dọ̀ ejò náà. Ejò náà sì tú omi jáde láti ẹnu rẹ̀ wá bí odò ńlá sẹ́yìn obìnrin náà, kí ó lè mú kí ìṣàn omi náà gbá a lọ. Ilẹ̀ sì ran obìnrin náà lọ́wọ́, ilẹ̀ sì ya ẹnu rẹ̀, ó sì fa ìṣàn omi náà mu tí dragoni ńlá tú jáde láti ẹnu rẹ̀ wá. Dragoni náà sì bínú gidigidi sí obìnrin náà, ó sì lọ bá àwọn irú ọmọ rẹ̀ yòókù jagun, tí wọ́n ń pa òfin Ọlọ́run mọ́, tí wọ́n sì di ẹ̀rí Jésù Kristi mú.